Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my
Sọ pé ìyá ìwọ ń bí àwọn eléyìí, ó ń bí àwọn àtọ̀húnrìnwá yìí, àwọn àtọ̀húnrìnwá játijàti tó ń láṣọre lórí ìkọ́ yìí, àwọn olórí burúkú yìí, àwọn nǹkan àlejò déédéé, àwọn nǹkan àlejò, àwọn ẹkú àtijọ́. Bọ̀dá Ṣẹ́gun, ẹkú àtijọ́. Bọ̀dá Fẹ́mi, ẹkú àtijọ́. Ẹ ti bà ayé jẹ́ tó, ẹ ti bọ̀nà jẹ́. Báwo nígbà ìwé yín ṣe rí? Ìgbà tẹ́yìn wà ní èjì tiwa, báwo lẹ ṣe lògbà sí nígbà ayé yín? Ẹ wà láyé nígbà ayé yín, lọ́ fi identify yín torí ẹ̀ sí láyé mọ́. Ẹ wà láyé bí ẹni tí ò sí láyé. Ẹ wà láyé, wọ́n ń lo nígbà ayé yín fún yín. Nígbà ayé yín gbà yẹn tẹ́ ẹ wà ń Ṣàngó Òde, ẹ̀yin wá lẹ fẹ́ drag ìyá Wùnmí. Ẹ jẹ́ kí n rí yín kẹ́ drag ìyá Wùnmí. Ẹ jẹ́ kí n rí yín kẹ́ gbé ìyá Wùnmí. Ó yá, òòṣà Àṣàkẹ́ Abẹ́fẹ́, ẹ dáná fún mi yá, mo fẹ́ bá yín lálejò. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, ẹ dáná fún mi yá, ẹ gbọ́ mi ìjà kaná. Èmi nìkan mo fẹ́ fèsì ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta. Ẹ lọ pera yín jọ sí i, mo fẹ́ bá yín lálejò. Ṣọ́ọ̀gùn fẹ́ pa yín ni? Ṣáà pè yín wá sínú ẹbí wa ni? Àgbéjọ wa wá social media. Okay, social media is a social space. Á pè yín kẹtẹnu bọ ni tẹ wá sọ pé ó ti sú yín. Ta ló gbéṣẹ́ ran yín tẹ sọ tẹ wá ń complain pé ó ti sú yín? Á fi ìwé pè yín ni tẹ wá sọ pé ó ti sú yín. Tó bá ti sú yín, ẹ̀dẹ̀ máa lọ. Wọ́n fẹ́ fún yín lóúnjẹ ẹlẹ́tí yó, àtúnfẹ́ máa gbọ́ oúnjẹ lọ, ẹ̀lẹ́bí ń pa yín. Kí ló tún fi kú tẹ́ ẹ fẹ́ ká ṣe? Àbólórí burúkú nìyí ni. Àgbẹjọ wa wá social media, ẹ̀dẹ̀ tó ẹ̀dẹ̀ nánu bọ́. Ẹjọyè sálẹ̀ ẹlẹ́nu gbọ́rọ̀, ẹjọyè tójú bọlé mọ bí ọbẹ̀ dùn, ẹjọyè má fi lọ̀ mí dá sí abojúgun lẹ́gbẹ̀ẹ́ ojú, abojúgun lẹ́gbẹ̀ẹ́ ojú bíi ti Tọ́lá ní ọ̀tá níyì. Ẹ wá ń sọ pé ń bo nìyá ọmọ yìí wà. Wọ́n sún obi ṣàfìwé pè yín ni, ṣàfìwé pè yín ni. Tó bá ti sú yín, ẹ̀dẹ̀ máa lọ. Kẹ fọ́dàgbé gbogbo yẹn, fọ́dàgbé, kẹ lọ làbàskẹ́ṣì, kẹ lọ lẹ̀ síbì kan, kẹ lọ tẹ́tí, ẹ lọ tẹ́tí máa mọ́kàn síbì kan, ẹ lọ tẹ́tí máa mọ́kàn síbì kan. Ṣé lórí burúkú nìyí ni? Ta ló pè yín? Wùnmí, ọmọ àlè ni ẹ́, ọmọ àlè ni ẹ́. Bó ṣe jáde tó ṣe jáde sí wọn yẹn, ọmọ àlè, ọmọkọ́mọ ni ẹ́. Ta ló rún ẹ ń ṣẹ́? Ta ló fi ṣẹ́ rún ẹ? Jẹ́ kó gbé ìyá Wùnmí sórí àtẹ káwá wò ó. Kí ni mọ́sàn tí yín nu mọ́sàn ìyá Wùnmí? Kí ni mọ́sàn yín nu mọ́sàn ìyá Wùnmí? Ká bẹ̀rẹ̀ látòrí Ìyábọ̀ ẹlẹ́ alábẹ́bí gbẹ. Ìwọ wá ń jó, ọmọ ẹ ṣoríire, ọmọ ẹ ṣoríire. Ó mọ iye ilé tó ti dàrú kọ́mọ ẹ tó ṣoríire. Ó mọ iye ọkọlọ́kọ tó ti gbà kọ́mọ ẹ tó ṣoríire. Aṣẹ́wó tó bá lọ fìdí jókòó sílé ọkọ, ó upgrade ní òòṣà. Ọmọ elépo tó bá kẹ́rù lọ lé ọkọ, ó lọ re-strategize ní ilé ọkọ tí gbogbo yín wà yẹn jẹ Parkwell àkójá àlá. Ọmọ elépo tó bá wà lé ọkọ, once débẹ̀, tó bá ronú pìwàdà tó lọ lé ọkọ, ó lọ re-strategize ní. Kí ni mọ́sán ti yín nu ti ìyá Wùnmí? Ọ̀rọ̀ ìyá Wùnmí wà lẹ́nu ti yín ni? Ṣọ́rọ̀ ìyá Wùnmí wà lẹ́nu yín tẹ́ fẹ́ sọ? Ìyá Wùnmí dóko, ẹ̀yin náà dóko. Ìyá Wùnmí bímọ kiri, ẹ̀yin náà bímọ kiri. Ṣé lórí burúkú ni yín ni? Ìyá Wùnmí ò jókòó nílé ọkọ, ẹ̀yin náà ò jókòó nílé ọkọ. Ẹ̀yin wá fẹ́ wọ́ ìyá Wùnmí. Ẹ̀yin pé mò ń sọ pé ìyá Wùnmí, ẹ́ ìyá Wùnmí ni mo sì ń lò. Àmọ́ tẹ́ ẹ bá wá fún ìyá Wùnmí, màá kọ́kọ́ gbé nǹkan tó ṣẹlẹ̀, màá gbé tì, màá wá fèsì yín, màá fèsì yín. Wèrè nìyẹn. Tí Wùnmí ò bá ń ṣe wèrè, tí ò ń ṣe olórí burúkú, my mommy is praying for me, màá ṣe kíní kan. Ọmọ ẹni ò bá jọ ní àbáyọ àbó olórí burúkú ní ṣókọ lẹ́tà pè yín ni. Ṣèbẹ́yìn lẹ́ ń farms, ẹ̀yin lẹ́ ń wá farms.
Wàláì, bí mo ṣe gbé ìyá Wùnmí ṣépè tó, bí mo ṣe tẹ̀ sí ìyá Wùnmí lójú pẹ̀ṣẹ̀pẹ̀ṣẹ̀ tó, tẹ́ bá wá fún ìyá Wùnmí, màá jáde tán fún yín. Tí bá níṣẹ́, tí bá ń ṣiṣẹ́, màá kọ́ lọ tún torí yín, màá jókòó tì yín lọ́rùn, àjọ máa ná tán bí owó. Àbólórí burúkú ni yín. Báwo ládébánjọ ṣe papọ̀ mọ́ surname daddy yín? Ṣé ń gbà tẹ wo living room yín, tẹ wo family picture tẹ yà, family picture tẹ ti yà pẹ̀lú àwọn yálà kù yálà ya yín kan tó papòdà, èyí tó bá ti papòdà nù ẹ̀, èyí tó bá dẹ̀ ṣì wà láyé bí aláìsí nígbà ayé wọn tẹ ti jọ yà, ẹ rí fọ́tò Wùnmí bẹ́ẹ̀ ni, àbẹ rí fọ́tò ya Wùnmí bẹ́ẹ̀ ni? Ẹ ṣe wá gbógun ológun sórí, ẹ ṣe gbọ́rọ̀ lọ́rọ̀ sórí. Wèrè ń ṣe wèrè yín ni? Ṣé wèrè ń ṣe wèrè yín ni? Ṣé wèrè ń ṣe wèrè? Or you think because I'm coming for Ìyá Wùnmí, you will now come out? A ṣetán, a tún padà. Tí Ìyá Wùnmí bá tún ṣe ní tí màá tún fún Ìyá Wùnmí jẹ. Ẹ̀bẹ̀ mi ni mo níyá mi o. Èmi ni mo níyá mi. Bóhùn mi máa wọ lọ́rùn, bóhùn mi máa fà á láṣọ. Ìyá tèmi ṣì ni. Ẹ̀yin tọ́nà wà ní. Ṣọlórí burúkú ni yín ni? Ṣápè yín ni? Ṣápè yín ni? We call una. Ẹ fi invitation tá fi pè yín wá. Invitation tá fi pè yín dà? Invitation tá fi pè yín síta títa dálẹ̀, ẹ fi wọ́n wá. Ẹ máa sọ pé ó ti sú yín, ẹ lọ. Tẹ bá dẹ̀ máa lọ, ẹ̀dẹ̀ máa lọ. Ta ló bẹ̀ yín? Ta ló bẹ̀ yín? Òun ló yọ ọmọ àlè náà tó jáde tó sọ pé ẹ my mommy ṣe kinní kan. Ẹlẹ́jọ́ wẹ́wẹ́, Wùnmí, ẹlẹ́jọ́ wẹ́wẹ́. Ta ló béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ? Akóni síta bí ọmọ ọjọ́ 8, akóni síta bí ọmọ ọjọ́ 8. Ta ló béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ? Wọ́n gbé wá fún ẹ, wọ́n náà gbé fún wọn. Ṣé mi ṣe wèrè sí lọ́wọ́ ni? Èmi ò ṣe ní tì sí lọ́wọ́, èmi ò rán yàrá ìyá yín. Kí ló túkù tẹ́ fẹ́ gbé jáde? Kí ló kù tẹ́ fẹ́ gbé jáde ń pa mi tẹ́ ẹ ti gbé jáde? Àbí wèrè fẹ́ bá yín nájà ni? Kí lẹ́ ń tà ẹ? Kí lẹ́ ń ta? Ẹ polówó ẹ̀ síta kí n wo bóyá nǹkan tí mo lè rà lọ́wọ́ yín ni. Ẹ polówó nǹkan tẹ́ ń tà síta kí n wo bóyá mo lè yọ owó ẹ̀ lọ́wọ́ yín. Èló ni gbogbo gbá tẹ́ gbé wájà? Gbogbo ọjà tẹ́ gbé wájà, èló ni? Tó bá ti bí yín da, ẹ wá fún ìyá Wùnmí sì tí àlùkùnrin á ní gbọ́. Tí n bá ń ṣiṣẹ́, màá kọ́ lọ́tún gbogbo ọ̀sẹ̀ yẹn, màá jókòó tí yín lọ́rùn. Àbólórí burúkú ni ẹ fẹ́ máa dún màwúrú màwúrú mọ́ ìyá Wùnmí. Bẹ́ẹ̀ ṣe ṣe fún ìyá Mohbad lẹ ṣe rò pé máa ṣe fún ìyá Wùnmí. Tẹ́ ẹ bá bá ìyá Wùnmí dán ìtẹ́ ṣe fún ìyá Mohbad wò, tẹ́ ẹ bá bá ìyá Wùnmí dán ìtẹ́ ṣe fún ìyá Mohbad wò, gbàdógbàdó àgbowó àgbàdo lọ́wọ́ yín. Gbàdógbàdó àgbowó àgbàdo lọ́wọ́ yín. Èmi ò mọ ìjà tó bẹ̀yìn àti tẹ́mi o. Ìjà tó bá bẹ̀yìn àti tẹ́mi ní kẹjà. Ìjà tó bẹ̀yìn àti tẹ́mi òun ní kẹjà. Ẹ rọra fi ti Wùnmí gan. Tó bá wù yín kọ́ ẹ mú ọmú ẹ̀ méjèèjì kẹ́ ẹ fi wọ́ túrútúrú. Ẹjọ́ jẹ lórí ewé, ẹjọ́ mu lórí ewé. Nǹkan tẹ́ ẹjọ́ jẹ ló pa yín pọ̀. Ẹ mọ̀ pé ó níyà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣé ẹ mọ̀ pé ó níyà? Ẹ béèrè ìyá ẹ̀ lóṣù kínní, ẹ béèrè ìyá ẹ̀ lóṣù kejì, ẹ béèrè lóṣù kẹta, ẹ béèrè lóṣù kẹrin, oṣù karùn-ún, títí tọdún kan fi lé. Ẹ wá ń sọ pé ẹ ìyá ọmọ yìí dà, ìyá kinní kan dà. Níbo nìyẹn ti ń bọ̀? Nǹkan tẹ́ ẹ bẹ̀rẹ̀ ẹ òṣùpá ní dẹrù tó mọ̀ kó má lè dá gbé o, ẹ dẹrù tó mọ̀ kó má lè dá gbé ọ̀rẹ́ mi, dẹrù tó mọ̀ kó má lè dá gbé o, ẹ dẹrù tó mọ̀ kó má lè dá gbé ọ̀rẹ́ mi. Ẹ lè gbé lẹ ṣe forí rù, ẹ lè gbé lẹ ṣe forí rù. As a matter of fact, ńgbà tẹ fẹ́ gbé gan, ẹ tún pa lábàárù. Wọ́n ń sọ fún yín pálábàárù lélẹ́yìí, ẹ sọ pé ẹ ní ìdálábàárù. Ọmọ mi, ọmọ mi, ọmọ yẹn àbẹ̀fẹ́. Nígbà tí mo pọ̀ mọ́hùn mi lánàá báyìí, ohùn ẹ̀ ń gbọ̀n ni. Nígbà tí mo pọ̀ mọ́hùn mi lánàá báyìí, ọmọ yẹn ò lè sùn. Àwọn sẹ́ẹ̀tì olórí burúkú, àwọn aláyé bàjẹ́. Ọkọ ọmọ tí ò ṣe tọrọ ọmọ, ìwọ bọ́ta, ìwọ sọ pé ìwọ ń bí àwọn eléyìí, ó ń bí àwọn àtọ̀húnrìnwá yìí, àwọn àtọ̀húnrìnwá játijàti tó ń láṣọre lórí ìkọ́ yìí. Àwọn.